Kọ́kọ́ dàbí àlá. Àwọn kọ́kọ́ pè mí, dàbí àlá. Wọ́n láwọn máa ṣe sinimá kan pé mo máa wà nínú rẹ̀. Aláìnlá Ọmọwúrà làkọlé sinimá ọ̀hún. Wọ́n ló dá. Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 ni TK náà bá tún pè mí pé Àyìnlá Ọmọwúrà o, wọ́n ní wọ́n ló máa ṣe Àyìnlá o. Mo ní mo dáràn. Nígbà mo ti wá kórú oore yìí o, pé bàbá tí mo ti máa ń wò láti kékeré yìí, tí mo ti máa ń sọ pé lọ́jọ́ kan èmi àti bàbá ìjọ máa ṣiṣẹ́, àṣé àsìkò ẹ̀ ti tó pẹ̀lú Àyìnlá ni. Inú mi dùn, mo ka script yẹn, ó mà dáa, dáa púpọ̀, ó dáa púpọ̀. Wọ́n á wò pé ó dáa. Nígbà tán sọ iye ọjọ́ tí máa lò, mo kọ́kọ́ wò pé tí n bá lọ ṣe àwọn iṣẹ́ mi tí máa ń ṣe ní ọjọ́ méjì mẹ́ta yẹn, màá máa ní burúkú owó lọ́wọ́ o. Àmọ́ èyí tí máa wá lò bí 20 ọjọ́ yìí tó máa pè mí báyìí. Àmọ́ mo rí pé ó pè mí báyìí. Ẹ̀rí ohun tó fi pé mí ni pé TK ò kì í ṣe ẹni tó máa ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà. Wọ́n bá dẹ̀ máa ṣiṣẹ́, iṣẹ́ tó máa wò ní 20 ọdún létà tó sì máa bá pé ọgbọ́n wà nú ẹ̀, ẹ̀kọ́ wà nú ẹ̀ ni. A ti wo àwọn Ṣàwòrò Idẹ nǹkan, bó sì wò lénìí, ó sì lẹ́kọ̀ọ́ tó máa kọ́. So téèyàn bá wà nínú àwọn iṣẹ́ tó máa make difference láyé èèyàn for a very long time, kò sí ohun tó bàjẹ́ ńbẹ̀ o. Wọ́n kó àwọn ìwé oríṣiríṣi fún mi. Ibẹ̀ yẹn lẹ́rù tí ẹ̀ ti kọ́kọ́ bà mí. Ibẹ̀ yẹn lẹ́rù ti kọ́kọ́ bà mí. Mo gba script kò jù báyìí lọ. Àwọn ìwé tán wá kó tẹ̀lé ó tó yìí. Wọ́n á wò pé mo ti ní problem. Láwọn ìwé tán kọ́ nípa Àyìnlá ni o, kí n lọ máa kà ó, màá fi mọ irú èèyàn táyìnlá jẹ́, ìṣesí ẹ̀, ìhùwàsí tí màá fi mọ̀, mo máa ní ó dà. Mo ṣáà ka díẹ̀ nínú ìwé mi, jẹ́wọ́ èmi ò ka gbogbo ẹ̀ tán, orí mi ò lè wà fọ́ o. Mo ka àwọn ọba tí mo lè kà, mo dẹ̀ fi gbogbo ẹ̀mí sí. Díẹ̀ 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 mò ń ṣe mọ́ra wọn. Ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ó dàbí pé mi ò tíì bẹ̀rẹ̀. Kò kọ́kọ́ yé mi dáadáa. Àmọ́ ńgbà tá a ya ẹlẹ́ẹ̀kínní tá a ya yẹn, màá yà tó síìnì àkọ́kọ́ yẹn, a máa take ẹ̀ tó 25 times. Ìyẹn síìnì àkọ́kọ́ tá a yà. Ó dà pé mo ṣe bẹ̀rẹ̀ ni. Torí TK jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí reaction tán fẹ́ tí ò bá jáde, wàá tún ya o. Tí ọ̀rọ̀ tó sọ tí ò bá bá reaction ẹ mu, wàá tún ya o. Tọ́rọ̀ tó sọ bá lọ A, tí reaction ẹ lọ B, wàá tún ya o. Àfìgbà tó bá tálì pẹ̀lú ra wọn. So gbogbo ẹ̀ bẹ́yẹn bẹ́yẹn. Àmọ́ lẹ́yìn ọjọ́ kìíní yẹn tí mo ti ṣe, ìgbà tó máa dọjọ́ kejì, ọjọ́ kẹta, ó ti ń di mọ́líkì, ó ti ń di ohun tó mọ́ mi lára. Bá dẹ̀ ṣe wọnú ẹ̀ nìyẹn. Àwọn òṣèré pọ̀ nínú iṣẹ́ yìí o, òṣèré pọ̀ nínú ẹ̀. TK ò jẹ́ni tí kò believe nínú pé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti ń ṣe fíìmù lọ́jọ́ tó ti pẹ́ ká tó fi ẹ́ sínú fíìmù kan. Tó o bá ní ability máa bọ̀, wà á kópa nínú ẹ̀. So àwọn kọ̀ọ̀kan wà nínú ẹ̀ tájọ kópa. Paragon wà níbẹ̀, Siro wà níbẹ̀, Ọmọ́wùnmí Dáadáa wà níbẹ̀, Adéláòyè wà níbẹ̀, Yẹní wà níbẹ̀. Àwọn tó jẹ́ pé eré òyìnbó ló máa ń sábà ṣe, àmọ́ wọn Yorùbá ni wọ́n, àtúrọ́ wọn wá, wọ́n wá. Kúnlé Afọláyan òun náà wà níbẹ̀. Débọ̀ Mr Macaroni kò gbẹ̀yìn bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ṣòro sọ́ńtà gbangba báyìí o, aṣáà gbowó. Inú wa dùn, ayọ̀ wa kún. Ó jọ mọ́ àwọn àdúpẹ́. Inú ààrẹ èèyàn nìkan lèèyàn mọ̀. Ẹni abínibí ń dání, à ń bọ̀ sí ọ̀rẹ́ ẹni. Ẹni tá a jọ bí nínú ilé kan náà, ọmọ ìyá kan náà gan, wọ́n ń ṣọmọ ìyá, wọ́n ń jọmọ ìyá Hausa, à ń bọ̀ sí ọ̀rẹ́ tó. Àmọ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í mọ̀ ni pé tọ́lọ́run bá dáyàn lọ́lá, má bínú ọlá tó dáa. Ìwọ náà gbàdúrà kọ́lọ́run ṣe tiẹ̀ ni, òun ló fẹ́ẹ̀ dáa jù.
Bó ṣe sọ pé òun pààyàn, ó kú òun, ó kú Ọlọ́run, ìdájọ́ tiẹ̀ náà wà lọ́wọ́ Ọlọ́run. Ah, ilẹ̀ ta sí o. A bá ní àkà ní méní méjì, a máa lọ 20 ọdún náà. Àkọ́kọ́, orí stage lèmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Àmọ́ tán bá ní pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí í ṣe ló ní fíìmù dé o, àwọn Múyìwá Adémọ́lá àfi Ẹniọlá ni mo lọ join. Àwọn ọ̀gá mi rìn. Nǹkan bí ó mọ́ wa ni, àwọn ò mọ̀ pa á ṣe. Àwọn èèyàn lọ máa ń ní à, àwọn ẹlẹ́yà tó mọ́ ń ṣe yìí máa dákẹ́. Ó ṣe lọ join àwọn onífíìmù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ wò pé bóyá ká tiẹ̀ ṣe ná. Á dẹ̀ kó sí díẹ̀ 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 díẹ̀. Ọlọ́run ní kó máa jẹun díẹ̀ díẹ̀. Ah, mo ti kópa babaláwo dáadáa, bóyá kò tí ì wo fíìmù yẹn ni. Ẹ kò tí ì wo yẹn ni. Bá wá pè mí láàfáà, àfáà ni mí nínú kọ̀rọ̀ yàrá mi o. Mi ò ń ṣàfáà níta gbangba. Ohun tá a bá fi pamọ́ ní níyì. Àwọn gbogbo ohun téèyàn bá dà láyé náà, bó bá wá di nǹkan, bó bá wá lọ́lọ́run, orí ibú nù tó da. Gbogbo ohun tó bá fẹ́ dà láyé, jẹ́ kọ́lọ́run máa ṣíwájú. Ẹ mọ̀ pé ìgbà téèyàn bá kọ́kọ́ ń wá òkìkí, ìṣòro ńlá ló máa, wàhálà ńlá ni. Tó bá ń wá pé à, mo fẹ́ dì báyìí, mo fẹ́ dìgbà, mo fẹ́ dàwó. Àmọ́ ọjọ́ tí o bá wá dì í, ohun tó fẹ́ dà yẹn, wàhálà tó máa rí times 300 ni. So ìgbà téèyàn ń wá yẹn ni èèyàn àti máa ṣe ìgbáradì ilẹ̀ fún ìgbà téèyàn bá rí àtàwọn nǹkan tó máa wá. So àwọn ìgbáradì yẹn lèmi ti ṣe. Ẹ kò sígbà tí ẹ kò síṣẹ́ tí ò kí ń padà súyàn. Nígbà téèyàn ṣiṣẹ́ fún díndín bí ọdún 10 tí ò ní máa gbowó, wà ní ọmọ ẹ̀kọ́ṣẹ́ ni ẹ pẹ̀lú gbogbo ohun tó mọ̀, ó kà lákàjáre ní yunifásítì ni o. Àmọ́ nítorí ó ṣe èdè ni wà á kọ́ṣẹ́, wà á tún kọ́ṣẹ́ ohun tó kà yẹn, wà á tún wá kọ́. Wà á ṣiṣẹ́ o, orí àfẹ́fọ́, ó bá ṣe tán kó tún lọ dọ̀bálẹ̀ o, kó tún padà wà lọ́jọ́ kejì o. But mo ti gba àwọn owó tó le o, àwọn owó tó pọ̀ gan. Mo ti gba 1,500 rí fún lead role, mo ti gba 700, mo ti gba bẹ́ẹ̀ ni ₦700, 1,500. Mo gba 1,000 fún 10 days nílọrin. Kódà ọjọ́ ta lówó mọ́tò mi tán. Kó lè ní ó lè ní ṣòro. Àjọ máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, àjọ yẹ̀wò síra wọn, àgbéwò síra wọn, àdẹ̀wò èyí tó bára wọn mu, àdẹ̀jọṣe. Mo lọ Central Primary School, ìyẹn lóṣòdì. Àmọ́ ńgbà tí Òṣòdì fẹ́ bẹ̀rẹ̀ sí gbóná, tó fi di pé mi ò máa yọ blow lójú títì, wọ́n tètè fura sí mi, wọ́n wá kó wa kúrò lóṣòdì. Ó di Ìsọlọ̀. So mo wá change school mi ní Ìsọlọ̀ lọ sí Ire-Akari Primary School, ìyẹn ní Ìsọlọ̀. Nígbà tí mo ṣe tán bẹ̀, mo lọ Ìlàmòye Grammar School, ìyẹn lọ́kọ́ta nílùú Èkó. Ìgbà mo wá ṣe tán, mo lọ Yunifásítì Àgọ́ Ìwòye, ìyẹn ní Àgọ́ Ìwòye, Òṣù, mo lọ ka mass communication. The rest is history. Lẹ́sẹ̀ mò ń kàwé báyìí náà, mò ń ṣe master kan lọ́wọ́, àmọ́ kò fi bẹ́ẹ̀ wọrí tó kíní ti gbà, àmọ́ mò ń jọ̀ mọ́ra wọn kọ́ ló ń jẹ́ ń pass. Bó ṣe jẹ́ kórí náà nìyẹn, àwa ń pawó ni. Nígbà bá wọ aṣọ àwọn èèyàn tá a fi ya fọ́tò kọ́pù, àwọn kọ́pù náà lé aṣọ yẹn wá, wọ́n á sanwó fáwa, àwa á gbowó, àjẹun. Àwọn tó fẹ́ máa rojọ́, wọn á máa rojọ́, Ọlọ́run á máa ṣọ́ wọn. Mi ò tí ì bímọ, àmọ́ mo ti lọ. Mi ò wà available, mo ti lọ. Lateef Adédìméjì lórúkọ mi, òṣèré orí ìtàgé ni mí. Ẹ̀yin èèyàn wa nílé lóko lájò, ẹ wò tẹlifíṣàn Aláròyé, òun ní kẹ́ máa wò ó. Ànídàmú.